Padà yín ara lé láti abala ìmọ̀ràn lera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá òun ni ẹ ti rí gbámú, tẹ̀ sì ti rí dìmú. Ẹ ṣe mọ̀ pé mi mọ̀ ń sọ ní gbogbo ìgbà wípé ẹ ṣàbólógùn ṣe sọ wípé kẹ́ ẹ sá gbogbo nǹkan tí wọ́n sọ pé ká mọ̀ ṣe, ẹ rí i dájú pé ẹ ń ṣe. Eléyìí tí wọ́n sọ pé ká mọ̀ ṣe mọ́, ẹ mọ̀ ṣe mọ́, torí wípé àlàáfíà wa gangan ni ó ṣe kókó. Ìlera wa ni ọrọ̀. Ìgbà tá a bá wà lálàáfíà, tí ìlera wa pé, òun lálẹ́ sá sókè, lálẹ́ sá sódò. Àlàáfíà wò kúkú ní di fíafíà, ìlera wa náà sì ní fi wálẹ̀ láṣẹ Èdùmàrè. Àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò lónìí, iyún abala bó ṣe ń lọ ẹnu mi àgò, abala bó ṣe ń lọ, bí ṣe ń lọ ní ọ̀dọ̀ wa ń bíbí àmọ́ já yín sí. Àlejò wa náà sì ti wà ní ìkàlẹ̀ tí wọ́n mọ̀ bá wa yànnàná ọ̀rọ̀ kí gan lámọ̀ pẹ̀kẹ́lù ta làlejò wa. Nǹkan támọ̀ pẹ̀kẹ́lù ní kùdìẹ̀kudiẹ inú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tí wàá mọ̀ bá wa yànnàná ọ̀rọ̀ náà, ṣe mọ̀ pé mi mọ̀ ń sọ ìgbádùn títí yín gangan òun ló jẹ wá lógún, torí ẹ̀ náà sì ni wọ́n ṣe wà ní kàlẹ̀, torí títí yín olólùfẹ́ yín ni wọ́n, ẹni tẹ́ ẹ mọ̀ bí amowó ni yìí tí ẹ̀ tó fẹ́ pè wọ́n gan lálejò mọ́, torí wọ́n ti ń dára lé. Bẹ́ẹ̀ ni àwọn náà ni arákùnrin Òkèwọ̀yè Sàráfà. Ẹ káàbọ̀ sílé agbára, àlejò wa. A kú ojúmọ́. Ẹ̀yin inú wa ti ẹ̀dùn láti rí yín pé a ti ẹ̀ pè yín tẹ́lẹ̀ jẹ́ wa. Ẹ ṣeun. Ẹ látàrí ọ̀rọ̀ tí a fẹ́ mọ pẹ̀kẹ́lù yín pé kùdìẹ̀kudiẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣe mọ̀ wípé wọ́n mọ̀ sọ pé kò sí ibi tí nǹkan ò ti ń ṣẹlẹ̀, gbogbo bí ni nǹkan tí ó dáa tẹ́lẹ̀ tí ò dáa ni ó ti lè ṣẹlẹ̀. Èmi wá tiẹ̀ fẹ́ wá béèrè, torí pé ká bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ ká mú ọ̀lẹ̀ jẹ, wípé kí gan ni ó mọ ń ṣe okùnfà kùdìẹ̀kudiẹ gan níbì kan?
Ẹ ṣe, àtọkùn. Tá a bá ti kóra jọ bí ẹgbẹ́, ó di dandan nígbà kọ̀ọ̀kan, lásìkò kọ̀ọ̀kan, ká máa ní gbọ́nmi sí omi ò tó, ká máa ní àríyànjiyàn, ká máa ní kùdìẹ̀kudiẹ, torí pé tá a bá ti kórí tútù orí gbígbẹ jọ, a gbọ́dọ̀ lè fọkàn sí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà a máa lédè àìyedè. Fún ìdí èyí, tá a bá sọ pé a kó ẹgbẹ́ jọ tí ojú wá ògìrì wá, tí mọ̀ wá yàtọ̀, tí rò wá yàtọ̀, tí ṣe ṣiṣẹ́ wá yàtọ̀, ó di dandan ká máa ní kùdìẹ̀kudiẹ. Ó di dandan.
Kí wá ní àwọn nǹkan tí ó lè ṣé, torí wípé akórajọpọ̀, wípé kì í ṣe wípé Ọlọ́run dá wa bákan náà, torí pé Ọlọ́run dá wa lọ́tọ̀ọ̀tọ̀, ṣé òun ní fa kùdìẹ̀kudiẹ ni, àbí àwọn nǹkan wo ni ó lè fa kùdìẹ̀kudiẹ gan?
Ẹ ṣe, atọ́kùn. Wọ́n ní ahọ́n àtẹnu máa ń jà.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé àwọn olóṣọ̀rẹ́ jù wọ́n jọ ń wà ní gbogbo ìgbà ni, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń jà. Tẹ́lẹ̀ bá ti lè wáyé, ó túmọ̀ sí wípé tí a bá ti kóra jọ, tí a ti jẹ́ méjì mẹ́ta, ó di dandan kíjà wà. Tó bá mú ìyàwó àtọkọ tí wọ́n fi ń jà, ọmọ àti bàbá ń jà, ó túmọ̀ sí pé kò síbi tá a bá ti kóra wa jọ sí, èdè àìyedè gbọ́dọ̀ wà, ìjà gbọ́dọ̀ wà. Ṣùgbọ́n tí Ọlọ́run fi wá ṣe dáadáa náà ni pé tíjà bá ti wà, a gbọ́dọ̀ jókòó ká parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èmi ò tẹ̀ wá béèrè ní apá ibi pé kí ni àwọn kùdìẹ̀kudiẹ tó tẹ̀lé ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú?
Kùdìẹ̀kudiẹ sílẹ̀ ní ẹgbẹ́ òṣèlú pọ̀, ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé tí nǹkan bá tọ́ sí mi tí wọ́n fún mi, ó ṣeé ṣe kíjà wà. Tí àyè kan bá ṣòfò tó yẹ ká fèèyàn kan síbẹ̀ tá a fi sọ ṣe kíjà wà. Tí a bá ní àlàkalẹ̀ nínú ẹgbẹ́ bá ṣe máa ṣe nǹkan tí a bá ṣe é, ó ṣeé ṣe kí ìjà wà. Tí ó bá yẹ kí nǹkan lọ sí ìhà ibì kan tí ò lọ bẹ̀, ó ṣe kí ìjà wà. Mo sọ pé ó ṣeé ṣe torí pé tá a bá sọ̀rọ̀, kò síjà. Ṣùgbọ́n tá a bá sọ pé eléyìí a ò fẹ́, a ò gbà, ìjà ti wà nìyẹn. So fún ìdí èyí, nǹkan tó lè fa ìjà àbí kùdìẹ̀kudiẹ láàrin ẹgbẹ́ òṣèlú ó pọ̀ jáǹtìrẹrẹ. Ìhà tó bá kọ síyàn ló ti máa ké sókè, ló ti máa ké síta.
Ìyún ni pé kò ṣeé ṣe kó jẹ́ wípé kí wọ́n ní à eléyìí gbá ìyàwó mi ni o, àbí eléyìí jí mi lọ́mọ gbé lọ, ìyún ò lè fa wàhálà nínú
láàrin ẹgbẹ́ òṣèlú. Kò lè fà á, kò sí bóyá fẹ́ fà á, torí ètò òṣèlú ó yàtọ̀ sí àwọn ètò tó kù. Torí pé òṣèlú ti ní ètò, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú ti ní ètò tí wọ́n ń tẹ̀lé. Òfin wà, ìlànà wà, níta rẹ̀ ti bá ńlẹ̀ náà wà. Tó bá ti wá dé pé a tún fi nǹkan míì sí, àá fi yẹn sẹ́gbẹ̀ẹ́ ni pé eléyìí ń sọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ra wa leléyìí, ká lọ yanjú ẹ̀ níta.
ká lọ yanjú ẹ̀ Láàrin ara wa.
Ẹ má jẹ́ ká gbé wá sínú ẹgbẹ́. Ìlú yẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà dẹ̀ ní a kì í sábà ń gbọ́ yẹn, wọn ò ní pariwo yẹn, tí wọ́n á wò ó pé tí wọ́n bá pariwo orú ẹ̀, á ta àbàwọ́n tàbí ẹrẹ̀ bá òṣèlú àtàwọn fúnra wọn.
Bẹ́ẹ̀ ni. Ká wá padà sí inú ẹgbẹ́ òṣèlú PDP, Ìyún ẹgbẹ́ òṣèlú ọlọ́bùrẹ́ńlá, torí àwọn aráalé sẹ́mọ̀, àwọn míì gan wọn mọ nǹkan kókó, nǹkan tí wọ́n tiẹ̀ ń fà tí ń fa gbọ́nmi sí omi òtó láàrin wọn.
PDP.
Ní ẹnu lọ́lọ́ yìí, wọ́n sọ wípé wọ́n lọ ṣe ìyún rally, wọ́n lọ ṣèwọ́de níbì kan. Sẹ́mọ̀ pa ti wà ní àkókò ìpolongo òbò. Ìròyìn sì já mọ́ wípé àwọn kan ò lọ, bí àpẹẹrẹ gómìnà Wike ò sí ńbẹ̀, bẹ́ẹ̀ sì ni títí ìlú mi náà ò sí ńbẹ̀, ìyún Ṣèyí Mákindé kò sí ńbẹ̀. Ṣé lórí wípé àjẹ alága àjàlága nìkan ni ó fa eléyìí, àbí nǹkan míì sì wà tí tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé wọ́n fẹ́ ká mọ̀?
Ẹ wẹ́ ní nǹkan tí gbogbo ayé mọ̀ tí a dẹ̀ gbọ́ ni wípé wọ́n ti yan olùdíje fún ipò ààrẹ ní abẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ l'Umbrella, ẹ̀yẹn ni Alhaji Atiku Abubakar.
PDP,
Àwọn náà wọ́n dẹ̀ ti mú igbákejì tí ó bá wọn díje.
Díje papọ̀.
Ẹ̀yẹn ni Senator Okowa tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Delta. Ká má gbàgbé wípé nígbà tí wọ́n ṣe ètò yìí tán, wọ́n kọ́kọ́ ń sọ nígbà yẹn pé kí ẹni tó máa jẹ́ ọmọ oyè nínú ẹgbẹ́ PDP kó wá ní àti apá ìsàlẹ̀ ń bí. Torí pé ẹgbẹ́ tó wà ń bẹ̀ báyìí, ọmọ oyè tó wà lórí àlééfà báyìí, ó wá látàpá òkè ọ̀yà, ó ti ṣe ọdún 8. Wọ́n wá ní kí gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá kó mú ọmọ oyè láti apá ìsàlẹ̀ ọ̀yà. Ṣùgbọ́n PDP ní rárá, wọ́n ní kàn fi ṣe ẹni tó bá láyà kó wọ̀ ọ́. Wọ́n wá fi kinní kan sí nígbà yẹn wípé tó bá wá já mọ́ ará òkè ọ̀yà lọ́wọ́, Ó túmọ̀ sí wípé olùdíje fún ipò ààrẹ kò lè wá láti apá òkè ọ̀yà, kí alága pátì, alága pátì gbogbo apá òkè ọ̀yà ló ti wá.
lọ́wọ́ o. Àwọn alága ẹgbẹ́.
Ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ ńláńlá, ẹgbẹ́ APC, ẹgbẹ́ PDP àtẹgbẹ́ tó tún jẹ́ ẹgbẹ́ jàǹkànjàǹkàn, apá òkè ọ̀yà ni wọ́n ti wá. Ní èròǹgbà wípé ọmọ oyè olùdíje fún ipò ààrẹ wá láti apá ìsàlẹ̀ ọ̀yà.
apá bí Bẹ́ẹ̀ ni.
Wọ́n àti ẹgbẹ́ òṣèlú APC sọ pé àwa ò ní ṣe yẹn o, à jẹ́ kí ẹni tó bá ti nífẹ̀ẹ́ sí kó sọ pé òun fẹ́ ṣe. Gbogbo àti apá òkè wọ́n yọjú. Alhaji Atiku ó wá gbégbá orókè. Wọ́n tó dàsìkò yẹn, wọ́n ti jọ sọ láàrin ara wọn, wọ́n ti ṣèpàdé bọ̀ǹkẹ́lẹ́ pé Nínú ẹgbẹ́ wọn wípé tó bá wá já mọ́ ará òkè ọ̀yà lọ́wọ́, Òkè ọ̀yà ò lè jẹ́ olùdíje fún ipò ààrẹ, kókò ọ̀yà tún jẹ́ alága pátì gbogbogbò.
nínú ẹgbẹ́ wọn. lọ́wọ́.
Tó bá já sí ará òkè ọ̀yà lọ́wọ́ o, ó túmọ̀ sí pé tó jẹ́ alága láti apá òkè ọ̀yà á kọ̀wé fipò lẹ̀.
Ẹlòmíì lápá bí
ẹlòmíì láti apá ìsàlẹ̀ á lè jẹ́ kí kinní yẹn kí kó má jù kan lọ.
Kó dúró régé.
Tó ló ṣe pàtàkì, torí pé orílẹ̀-èdè yìí, ọ̀nà méjì, igun méjì ló pín sí: òkè ọ̀yà, ìsàlẹ̀ ọ̀yà. Nígbà tí wọ́n ti wá gbé Alhaji Atiku Abubakar gẹ́gẹ́ bí olùdíje fún ẹgbẹ́ òṣèlú PDP, in táwọn ọmọ ẹgbẹ́, ògbóǹtarìgì aṣíwájú ẹgbẹ́ wa rò ní wípé ìpàdé táwọn ti jọ ṣe, táwọn ti fi ẹnu ọ̀rọ̀ jóná wípé ẹni tó bá ti jẹ́ alága tó wá láti apá òkè ọya á kọ̀wé fipò lẹ̀ fún alága láti apá ìsàlẹ̀ ọya. Wọ́n wá rí i pé lè wọ́n ṣe é. Wọ́n wá ń pariwo pé a ti jọ sọ̀rọ̀ yìí, a dẹ̀ sọ fún yín, torí àwọn fún ni kó tó dáná àgbà jákàdí ni. A sọ fún yín pé jẹ́ kí olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP wá láti apá ìsàlẹ̀ ọya, kí gbogbo ètò tá a ti tò sílẹ̀ nípa àwọn olóyè ẹgbẹ́ wa kó lè wà bó ṣe wà. Ṣùgbọ́n ẹni rárá pé ká fọkàn balẹ̀ lápá ìsàlẹ̀ ọya, tó bá bọ́ sí àwọn lọ́wọ́ lápá òkè ọya, àwọn tó jẹ́ olóyè nínú ẹgbẹ́ PDP láti apá òkè ọya, wọ́n á kọ̀wé fipò lẹ̀, wọ́n á ṣàtúnṣe ẹ̀ láti fún aláṣàlẹ̀ ọya láti di alága ẹgbẹ́ òṣèlú PDP. Ṣùgbọ́n ilé ìṣòro púpọ̀ ẹ̀, torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹnu máa ń dùn rò fọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí pé tó bá ní tán lọ́ fẹ́ ṣe yẹn, tó bá dáwọ́ lé, á da àlàkalẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP rú. Torí pé tí wọ́n bá ní kí alága PDP kó kọ̀wé fipò lẹ̀ bá ṣe ń sọ báyìí, ẹni tí ó tẹ̀lé gẹ́gẹ́ bí igbákejì gangan, apá òkè ọ̀yà ló ti wá. Ẹ sì hà.
Ọ̀rọ̀ wa dojú ẹ̀
ẹni bó ti di hùn bẹ́ẹ̀. Torí pé tó bá kọ̀wé fipò lẹ̀, ẹni tó wá látàpá òkè ọ̀yà yẹn náà láá di àtẹ̀lé alága tàbí adelé alága. Ó túmọ̀ sí pé òun náà gbọ́dọ̀ kọ̀wé fipò lẹ̀, torí àwọn èèyàn àwọn owó bẹ yẹn ló ṣe nira fún ẹgbẹ́ òṣèlú PDP láti ṣe nǹkan tí wọ́n sọ yẹn. Nítorí ẹ̀kan ṣe ni pé ipò yẹn kán yí padà síra wọn, ṣùgbọ́n á nira Mo ń ṣe akọ̀wé àgbà ẹgbẹ́, ẹ wá ní kí n kúrò bẹ́ẹ̀ kí n lọ máa ṣe youth leader. Ń ṣe mọ̀ pé so nǹkan tó wà ń bẹ̀ tó yẹ kó nira nìyẹn. Ṣùgbọ́n níwòye tèmi, àwọn àgbàgbà ẹgbẹ́ PDP wọn ò fi ọgbọ́n tó ọ̀rọ̀ yìí.
Wọn ò fi tó.
Ṣé ẹ̀yin tiẹ̀ wá lérò pé nǹkan tí gómìnà Wike àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, ṣé ẹ̀yin tiẹ̀ rò pé nǹkan tí wọ́n ṣe, ṣé ó bójú mu, ṣé nǹkan tó tọ́ ni wọ́n ṣe yẹn?
Wike Gómìnà márùn-ún ni wọ́n ṣe lòdì sí nǹkan tí ẹgbẹ́ òṣèlú PDP ń ṣe.
Bẹ́ẹ̀ ni, àwọn márùn-ún ni.
Gómìnà Wike, gómìnà Mákindé, gómìnà Lalong.
Bẹ́ẹ̀ ni.
I mean, Lalong kọ́ o, gómìnà Plateau.
Ifeanyi. Bẹ́ẹ̀ ni.
Gómìnà Plateau, gómìnà mi ò rántí àwọn ìpínlẹ̀ méjì tó tún kù yẹn, àwọn márùn-ún ṣáà ni àwọn gómìnà tí wọ́n fara mọ́ nǹkan tí ẹgbẹ́ òṣèlú PDP ṣe.
Bẹ́ẹ̀ ni. tí ó ń ṣe.
Nǹkan tí wọ́n dẹ̀ ń sọ, ẹ ṣe mọ̀, mo sọ lẹ́ẹ̀kan, mo ní awífúnni kó tó dání.
Àgbàjàkadì ní.
Wọ́n ti rí ọ̀la nǹkan tó ṣẹ̀ ń ṣẹlẹ̀ yìí wípé á ṣòro púpọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP láti ṣe nǹkan tó ń fẹ́ ṣe nígbà yẹn, nípa pé tí olùdíje bá wá láti apá òkè ọya àti jẹ́ kí alága ẹgbẹ́ wá láti apá ìsàlẹ̀ ọya lásìkò tí wọ́n wà yìí, á nira púpọ̀. Ṣùgbọ́n torí pé àwọn kan ti mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe, wípé sẹ́ àwọn fẹ́ kí agbára ṣì wà ní apá òkè ọya, ló jẹ́ kán sọ pé dandan, ẹ jẹ́ ká ṣe tábàṣe tán àtúnṣe. Ẹ tún wò fapẹ̀rẹ̀, nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP fẹ́ tún yan alákòóso ìpolongo ìbò wọn, òkè ọya ló tún ti wá. Gómìnà Sokoto Tambuwal, àwọn ní DG campaign Àtíkù Okowa 2023. Ẹ tó túmọ̀ sí pé àwọn ipò tó jẹ́ ipò mẹ́ta nínú ètò ìdìbò tó ṣe kókó, àkọ́kọ́ ni olùdíje fún ipò ààrẹ, èkejì ni alága ẹgbẹ́, ẹ̀kẹta ni director general campaign.
tó ṣe kókó.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, apá òkè ọya ni wọ́n ti wá.
Ti gbé fún apá òkè ọya. Ká máa sọ pé wọn ò wá fẹ́ jẹ́ kí àwọn tó wà ní ìsàlẹ̀ bí kan di ipò pàtàkì mú ni.
Torí wọ́n máa sọ wípé ọ̀rọ̀ Ó ti ń rí bákan bákan. Tá a bá sì sọ pé ká wo nǹkan tí àwọn gómìnà tí wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn, ìyún Wike, yóò kò sẹ́ni tí ó kàn náà tí ò ní yarí wípé a ti ń pe ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó ti náà ronú wípé àkọ́kọ́ ẹ gba ẹni olùdíje fún ààrẹ, ẹ ti gba alága, ẹni tí tó ń ṣe ìpolongo náà, ṣé wọn ò mọ̀ wòye pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí ni?
Àbí ṣáà tiẹ̀ lè sọ pé bóyá wọ́n ti ń fi ọ̀rọ̀
Ẹ̀yà
bá
Wọ́n ti fi ń ṣe.
bóyá wọ́n ti ń fi sí.
Ìbẹ̀rù tí àwọn gómìnà tó ń pariwo yìí ń pariwo, mo fẹ́ ká mọ̀ ọ́. Ìbẹ̀rù yẹn ni wípé tí PDP bá wọlé, apá ìsàlẹ̀ ọ̀yà lè má lẹ́nu ọ̀rọ̀ níjọba tí à ń wò níwájú wa yìí. Tó ń bà wọ́n lẹ́rù jù, tó wà wọn tó ń pariwo báyìí ni Ọlọ́run ti kẹ́ o. Gómìnà Wike ò padà wá lẹ́lẹ́kẹta o, ó ti ṣe méjì, ilé ló dẹ̀kù tó ń lọ o. Gọ́vnà Ṣèyí Mákindé ó ṣèwọ̀nba tó lè ṣe lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tó bá lè yá, tó bá polongo, ṣíṣe kó tó padà wọlé. Eléyìí ò ní ṣe pẹ̀lú pé bóyá wọ́n ń jà fún ara wọn, wọ́n ń jà fún ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, wípé a lè ní pé PDP ò ní wọlé,
kí wọ́n lọ wọlé.
Torí wọ́n dẹ̀ fẹ́ kẹ́gbẹ́ wọn wọlé. Tẹ́gbẹ́ wọn bá wá wọlé, kí ló máa jẹ́ ààyè wọn níjọba
Nígbà tí ò sí ẹnìkankan tí ń sojú apá
apá ọ̀dọ̀ wọn, kí ló máa jẹ́ ẹ̀tọ́ àwa tí a wá láti ìsàlẹ̀ ọya? Fún àtọ́ bá yẹ gbogbo ipò tá a sì ń tò báyìí àti ní agbára ìjọba o, nǹkan tá a sì ń tò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó fì síbì kan
ju bì kan lọ.
Gbogbo nǹkan tó dùn tó dùn ní ètò ìpolongo ìbò, ó wà ní apá ibì kan ju apá ibì kan lọ. Ni wọ́n ṣe wá ń pariwo pé eléyìí ò bójú mu, eléyìí ò tọ̀nà, àwa ò nígbà torí a kì í ṣọmọ àlè. Pé àmàdẹ̀fọ́kọ omi dá ọ̀nà, ọjọ́ kan là á kọ́. Táwọn ò bá ti kọ́ báyìí, nígbà tí ó ti ṣàgbára ìjọba lọ́wọ́ yín, tágbàjọba bá dé, ẹ nílò àwọn mọ́. Ó wọn tá a dẹ̀ ń sọ ẹ́ dẹ̀ nìyí, ìbò tó wà ní ìpínlẹ̀ wọn, ìbò tó lè gbé ẹgbẹ́ òṣèlú PDP wọlé ni. Tọ́wọ́n bá ṣàtúnṣe síwájú àsìkò yìí, ẹ̀mí ò mọ ọgbọ́n tí ẹgbẹ́ òṣèlú PDP fẹ́ lò, torí kẹ́ má gbàgbé pé láwọn agbègbè táwọn ará bíi ti wá, àwọn gómìnà gómìnà yìí, ẹgbẹ́ òṣèlú Labour Party ti ń fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀ díẹ̀ díẹ̀. Tá bá yẹ kó gírí yẹn lanu tán pátápátá, tálágbà bá fi ráàyè wọlé síbẹ̀, ó túmọ̀ sí pé gbogbo ibi tí a lè pè ní ibi tí ẹgbẹ́ òṣèlú PDP ti ní agbára, tó ti fẹsẹ̀ rinlẹ̀, tó ti máa ń rí ìbò tó ní kìmí, gbogbo ibẹ̀ ni wàhálà wà yìí. Ó dẹ̀ túmọ̀ sí pé wọ́n lè má rí rúbò tí wọ́n máa ń rí in the past níbẹ̀. Yàrá yìí, ká gbàgbé wípé ní 2019, olùdíje fún ipò alábẹ́ òṣèlú Labour Party Ló jẹ́ igbákejì olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP fún Alhaji Atiku Abubakar. Nígbà tí wọ́n ṣe ọ̀kan, wọn ò lè fi ẹ̀yìn APC lulẹ̀. Ilé ti pín sí méjì báyìí. Peter Obi ti dá wà. Àtíkù ti dá wà. Ó túmọ̀ sí pé ilé ti pín sí méjì. Ilé tó wá jẹ́ ilé kan tí àwọn PDP, ó ti pín yẹlẹyẹlẹ, tó léwu fún ẹgbẹ́ òṣèlú PDP. Ìbá dáa púpọ̀ kó ṣàtúnṣe ní kíákíá.
Torí ẹ ti sọ mọ́rọ̀ náà lẹ́ẹ̀kan wípé ògiri ti lanu báyìí, ó sì ṣeéṣe nígbà tí ebi wọn tiẹ̀ sọ wípé àwọn àgbààgbà máa ń bẹ nínú ẹgbẹ́. Kí ni àwọn àgbà títí ẹgbẹ́ òṣèlú tiẹ̀ ń ṣe? Ẹ sì sọ pé ẹgbẹ́ kọ̀ọ̀kan ló mọ́ ní àlàkalẹ̀, ó sì ní ìwé òfin tí wọ́n ń tẹ̀lé. Nígbà tọ́rọ̀ wá rí báyìí, àà, kí ló dé? Ó sà ti ní ọ̀rọ̀ àjọsọ ní jọmọ̀ mi gbẹ́nu, ó ti ní nǹkan tá a jọ sọ. Nígbà tí wọ́n sì jọ sọ, gbogbo wọn ni wọ́n sọ pé àgbà bó bá ti jẹ́ pé bó ṣe rí leléyìí. Kí ni àwọn àgbà ẹgbẹ́ gan ṣe?
Ẹ ṣe, atọ́kùn. Àwọn àgbà ti jẹ dòdò, wọn lè ṣòdodo. Wàhálà kan tí a ní, tí a bá rántí ní ẹnujọ́ mẹ́ta yìí ni wọ́n ní pé bílíọ̀nù 1 náírà ló wà ní ọwọ́ alága ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tá a tún máa gbọ́, wọ́n náà ti pín fún ara wọn. Wọ́n pè ní housing loan. Bí tán ti rí 1 billion yìí, wọ́n sì ń fà á mọ́ra wọn lọ́wọ́ àti mò ń ṣe fà ń fà á. Tó túmọ̀ sí wípé owó tó ní kìmí, ó ń tọwọ́ kan bọ́ sọ́wọ́ kan. Àwọn nǹkan yóò jẹ́ káwọn àgbààgbà lè jókòó kán sojú abẹ́ ń kó.
Kí wọ́n sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ẹ rí i pé àwọn gómìnà tó ń sọ̀rọ̀, àwọn lọ̀gá ara wọn. Àwọn fúnra pẹ̀lú nǹkan tó ń gbé dání gẹ́gẹ́ bí gómìnà, ẹ̀ tó máa sọ pé òun fi owó kan rà wọ́n, á múra ni wọ́n ṣe lè sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn àgbààgbà tó yẹ kán sọ̀rọ̀ sàn án, wọ́n ti jẹ dòdò.
Àti sòdodo wà nira.
Ṣé a máa sọ pé owó yìí bí owó àbẹ̀tẹ́lẹ̀ ni?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Èmi kọ́ ni mo sọ, èmi kọ́ ni mo sọ.
Nítorí pé ṣe mọ̀ wípé a ti mọ nǹkan tó wà ńlẹ̀, a mọ nǹkan tó fi ẹgbẹ́ sọ. A dẹ̀ mọ ohun tá a jọ sọ síwájú ká tó dìbò fún ẹ tó fẹ́ ṣe ipò ààrẹ. A dẹ̀ mọ̀ wípé orílẹ̀-èdè yìí, nǹkan kan méjì ni ó máa ń múmú láyà wa. Àkọ́kọ́ ni ọ̀rọ̀ ẹ̀yà, èkejì ni ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ̀sìn, bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ mọ̀ pé ní ẹgbẹ́ òṣèlú APC náà, àwọn náà ní kùdẹ̀kùdẹ̀ tiwọn o nípa ọ̀rọ̀ ẹlẹ́sìn kan tó gbé kalẹ̀.
Kan,
Ṣùgbọ́n ẹ rí i pé ọ̀rọ̀ ẹ̀sìn ó sì dáa díẹ̀ jọ̀rọ̀ ẹ̀yà lọ.
ju Ẹ̀yà lọ.
Ẹ torí pé nítorí dáa díẹ̀ ni wípé a rí ilé kan tí Kìrìsìtẹ́nì wà, tí mùsùlùmí wà, wọ́n dẹ̀ jọ jẹ́ ẹ̀yà kan náà.
tí wọ́n sì jọ jẹ́ ẹ̀yà kan náà. Bẹ́ẹ̀ ni.
Tí ó nínú ẹbí kan, ẹbí kan náà, àwọn bàbá kan náà, àwọn kan ṣe Kìrìsìtẹ́nì, àwọn kan ṣe Muslim, tí wọ́n dẹ̀ ń gbégbé àlàáfíà. Wọ́n ṣe lọ́rọ̀ ẹ̀yà yẹn tó dà mọ́ kò sí nǹkan tó lè mú Yorùbá di Haúsá, wọ́n tó lè mú Haúsá di Yorùbá, wọ́n tó lè mú Ìgbò di Haúsá. Ṣùgbọ́n tí má jẹ́ mùsùlùmí lénìí, mo lè di Kìrìsìtẹ́nì lọ́la. Ẹni pé wọnú ara wọn. Ìyẹn ló yẹ kí tàbí ẹni pé ti ẹgbẹ́ òṣèlú APC ó tiẹ̀ ó ṣe é fewé mọ́ díẹ̀. Ń pèsè bẹ́sìn náà ni ṣẹ́sìn gan ṣé táwa wò ń gbà mí gan, àwọn tó ń pera wọn ní onígbàgbọ́, àwọn tó ń pera wọn ní Kìrìsìtẹ́nì, àmì ní mùsùlùmí gan, ṣé ìwà àwọn gan òjò tó ẹlẹ́sìn ìgbàgbọ́ ni? Tó dé bá sọ pé praise God fún mùsùlùmí sìn, wọn ní hallelujah, wọn ní asàlámù aláìkùm, wọn ní ẹni tó mọ̀lẹ́kùn àmọ̀lẹ́rẹ́, á fi ṣàwàdà, á máa bá tiwa lọ. Tó túmọ̀ sí pé ọ̀rọ̀ ẹ̀sìn lọ́pọ̀ tí a pé wàhálà tó wà nílẹ̀ Yorùbá, ní apá ọ̀dọ̀ wa ń bí, ọ̀rọ̀ ẹ̀sìn ò sí níwájú nǹkan tá ń rò. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ Haúsá ni, Yorùbá ni, Ìgbò ni, ó jẹ́ nǹkan tí ó sì máa ń ṣẹ̀rùbà wá pé a ti fi ọkàn tán ara wa tán. Nígbà tí a bá sọ wípé ẹ wá fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀yà báyìí, ẹ wá ní òkè o, àwọn Haúsá àbí Fúlàní lẹ fi ṣàárẹ̀, alága pátì Haúsá àbí Fúlàní àbí apá òkè ọ̀yà lẹ fi ṣalága.
Àwọn náà ló tún wà ń bẹ̀.
Ẹ fẹ́ yan DG campaign, ẹ tún ní Haúsá àbí Fúlàní lẹ fi ṣalága campaign. Ẹ ó túmọ̀ sí pé àwa tá a kù kà wá sí Àjámọ́ nǹkan kan.
Ẹ jẹ́ yan jámọ́ kankan.
Ó di dandan kẹ́rù máa bàyàn, torí pé tágbára òṣèlú bá dé, tágbára ìjọba bá dé, tí mo bá di ààrẹ, mo ti di commander in chief of the armed forces, mo ti di executive president. Ó túmọ̀ sí wípé n tó bá wù mí mo lè ṣe. Owó dẹ̀ ti wà, mo lè lé ẹ síta, mo lè fà ẹ́ wọlé.
Wọlé.
Àti wàá béèrè nǹkan tó tọ́ sí àwọn ẹ̀yà kọ̀ọ̀kan á nira o. Nígbà tí olùdíje fúnpá ààrẹ PDP tí wọ́n fẹ́ ṣe babambarì bóyá náà àbíjẹta, wọ́n lọ sí Kaduna.
Wọ́n sọ ní gbangba wálé à pé ará Òkè Ọya làwọn.
Bẹ́ẹ̀ ni.
Ará Òkè Ọya dẹ̀ ló gbọ́dọ̀ máa ṣàárẹ̀ wa. Àwọn dẹ̀ làwọn fẹ́ ṣe. Ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ ara tó bá àwọn èèyàn lẹ́rù náà ni pé ibi tí nǹkan ń lọ yìí, kí olójú jíjẹ wa kí ó tó kéré mẹ́kún sùn.
Mẹ́kún sun.
Ó pẹ̀lú nǹkan tí àwọn èèyàn gbogbo fi ń wà lẹ́yìn àwọn gómìnà márùn-ún ní ẹgbẹ́ tó sọ wípé rárá sẹ̀, àwa ò gbà. Ẹ jẹ́ kí a ti gbà wípé Àtíkù Abubakar ni olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ PDP.
Àgbàyún.
A dẹ̀ fẹ́ ṣiṣẹ́ kó lè wọlé. Ṣùgbọ́n alága pátì, ẹ jẹ́ kí wọ́n lọ rọ́kúnlé, ká wá ọmọ apá ìsàlẹ̀ ọya kó ṣe alága Ká gbàgbé ó ti ṣe rẹ́gí, ó ti ṣe wẹ́mú.
tí ó lè sojú àwọn náà. Bẹ́ẹ̀ ni.
I mean, president candidate party wa north, chairman party wa south. Tó bá wá di ààrẹ lọ́la, a ti mọ̀ pé a ní alága party tá a ṣojú àwọn ẹ̀yà wa.
ju wa ń bíbẹ̀.
Tá a fẹ́ kọ orúkọ lọ fún appointment, wọ́n fẹ́ kọ orúkọ lọ fún contract, fún gbogbo fẹ́ start project, a sọ pé, "Ah, president, mo ní interest ń bí yàrá tí àwọn nítorí gbogbo táwọn tó dúró sí kì í ṣe wípé ó wù wọ́n láti bá party wọn jà. Tá a bá wo ohun tí àwọn tá ń sọ yìí ti kó sínú party, àwọn ìyàtọ̀ wọn ti jẹ nígbà tí àwọn kan lọ kúrò ẹgbẹ́ PDP, àwọn Governor Wike àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló dúró tó jẹ́ kí party yẹn dúró. Àti bí àwọn yẹn ṣe lọ nígbà yẹn làwọn Wike náà lọ, party làwọn yẹn wá fẹ́ dé bá Táwọn sọ pé àwọn jẹ gàba báyìí pé àwọn ni wọ́n fẹ́, àwọn náà wà mọ̀ ṣe jù.
Táwọn wá ní wàá dé bá.
Arábìnrin sọ wípé ó yẹ kí a ṣe ní ìtùbí ìnùbí.
Ìnùbínú.
A gbọ́dọ̀ pera wa sí àjọ àpérò. Mo sọ̀rọ̀ ní ẹgbẹ́ PDP báyìí. Ẹ wáyé tí mo jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀ ni wípé à ń wo ọ̀la Nàìjíríà, because ìlú yìí, à ń ṣe nǹkan tí mo pè ní multi-party system. Ó dẹ̀ yẹ ká ṣe náà kó nítumọ̀, káwọn èèyàn lè ní choice ní tí wọ́n ibi tán fẹ́ mú tó wù wọ́n, kó má jẹ́ party kan, party méjì, kó pọ̀ lọ jáǹtì rẹ̀.
ẹnìkan tó wù wọ́n.
Eléyìí ni mo fẹ́, eléyìí ni mi ò fẹ́. Dandan kọ́ ni party tó bá fẹ́ kó wọlé. Ṣùgbọ́n ṣe fẹ́ nú ẹ̀. Bá dẹ̀ fẹ́ rọ̀ wọ́n, PDP, APC, wípé kí wọ́n ṣe tolé wọn dáadáa, torí pé third force ti wà, Labour Party.
Ẹ̀yin aráalé, ẹ wò ó, mo lérò pé ẹ̀yin tí ń jẹ ìgbádùn ètò lọ bí àṣẹ tí ń tò bọ̀, àmọ́ kò ní dáa kí tó gbẹ lẹ́nu. Ẹ já dókè lọ́nà ká lọ bu omi mu. Ẹ mọ̀ yìí kù ń bẹ̀ ò, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, orí ètò yín, ètò wa náà la wà. Ẹ̀yin fún ẹ̀yin tí ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ibi tó yẹ kẹ́ ẹ já sí náà lẹ já sí. Ẹ tètè fi kalẹ̀ sí, kẹ́ ẹ fìdílé nǹkan àbí kẹ́ ẹ fi nǹkan léèdì, torí pé kí ni, ẹ wò, omi sì kù lámù. Ẹ̀yin àti ń sọ̀rọ̀ láti ẹ̀kan bọ̀. Nǹkan tí a sì ń sọ̀rọ̀ lé lórí náà ni kùdìẹ̀kudiẹ inú ẹgbẹ́ òṣèlú PDP, tí àlejò wa, ìyẹn arákùnrin Òkèwọyè Sàràfà, tí wọ́n ti ń bá wa yànnàná ọ̀rọ̀. Ẹ níbi tí ẹ dá ọ̀rọ̀ dúró kó tó di pa lọ sókè lọ́ọ̀ni ń ti bẹ̀rẹ̀. Lára ọ̀rọ̀ tí ẹ sọ, ẹ sọ wípé àwọn tí wọ́n tiẹ̀ fi titi wọn ṣe yìí ní ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n ti máa ń rí ìbò tó ní kì nínú ni wọ́n ti máa ń rí. Ṣé wọ́n wá mọ eléyìí ni tí wọ́n wá fi ń fojú tẹ́ńbẹ́lú wò wọ́n, àbí wọ́n kàn fẹ́ dẹ́fẹ́ inú ara wọn wípé kò sí nǹkan kan tẹ́ ṣe ìbò yín, kò sí nǹkan tá a fi ṣe lọ́tẹ̀ yìí ni tí wọ́n fi ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí?
Ó yẹ̀ mí náà lẹ́nu, atọ́kùn mi, ní parọ́ fún yín.
Tọ̀.
Nítorí pé ẹni tó jẹ́ olùdíje fún ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, wọ́n jẹ́ olóṣèlú tí ó gbóúnjẹ fẹ́gbẹ́, tí wọ́n gbà wo bọ̀.
tó gbà wo bọ̀.
Ẹni tó bá máa wá pẹ̀lú àjànàkú á lóun rí kinní kan fìrí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ta wá rí kágbà parí ni. Ẹkùn ni wọ́n, ọkùnrin mẹ́jọ ni wọ́n. Ẹ̀ta bá dẹ̀ wo gbogbo ètò à ń díje fún ipò ààrẹ, wọ́n ti wà lẹ́nu ẹ̀ báyìí tó láti ọdún 1992 ni wọ́n ti wà ní ẹnu ẹ̀ láyé SDP, NRC ni wọ́n ti ń làkàkà láti lè dé Aso Rock. Kò jẹ́ kí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ lé ní àbí lánàá. So èmi rò pé irú àwọn yẹn, ó yẹ kí wọ́n lè mọ ètò, kán lè mọ ẹ̀tọ́. Àkọ́dẹ̀ sí láì bàtà tí ń ṣe democracy wa, bóyá ẹ̀ẹ̀mejì mo lè sọ pé wọ́n jáde sí gbangba wálé àpọ́n fẹ́ ṣàárẹ̀. Ẹ̀ nígbà tí a yan olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ 1999, àtúnyàn àwọn 2003. Láti gbà yẹn lọ ni wọ́n ti ń jáde pé àwọn fẹ́ ṣe ààrẹ ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ gbé àpótí ààrẹ. Ẹ̀ tó túmọ̀ sí pé wọ́n ń ṣe ọmọ kékeré mọ́. Èmi rò wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yẹ kán gbà kó ṣẹlẹ̀ rárá. Ẹ̀ nítorí pé ó léwu, wá ṣèjàmbá fún ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ̀ ní àwọn àsìkò kan, Alhaji Atiku Abubakar fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Wọ́n lọ sí àwọn ẹgbẹ́ míì. Wọ́n lọ sí AC, wọ́n lọ sí AC, wọ́n fẹ́ ṣe ààrẹ nígbà yẹn. Àwọn kan ló múlé dúró, àwọn kan ló di òpó PDP mú. Àwọn báyìí ló wà lẹ́yìn ọgbà báyìí.
Tí wọ́n ń sọ wípé wọn ò mọ̀ ọ́n ṣe mọ́. Ẹgbẹ́ àwọn nǹkan yìí máa ń dùn yàn wọnú eegun.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́gbẹ́ tó ti jìyà fún àǹtí mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, ká nípa àwọn yẹn náà lọ bí Alhaji Atiku Abubakar ṣe lọ ni, kò ní sí PDP mọ́. Nígbà tí a bá wá dé tẹ padà wá, ó yẹ ká fara wa mọ́ra ni, ká jọ ṣe kó lè dáa. So níwòye tèmi, mi rò wípé ẹ̀kan ti ṣàtúnṣe ní kíákíá ẹ̀, torí pé five governors tá ń sọ yìí, ẹ̀ máa lo òyìnbó kan pé wà symbolic.
Ó jẹ́ àmì.
Àmì tó nítumọ̀ tí àwọn àmì ìdẹ́ni káfẹ́káfẹ́ fojú fò. Ní 2015, nígbà tí APC ṣẹ̀ṣẹ̀ wáyé, ó wáyé ní 2014, tí wọ́n pé àwọn fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP after 16 years tó wà lórí àlééfà, gbogbo ayé ló rò pé eré ni, bí eré bí eré. Lásìkò yẹn náà, àwọn gómìnà márùn-ún náà ni wọ́n bínú jáde nínú convention PDP ní ìgbà yẹn wípé kò tẹ́ àwọn lọ́rùn, kò dùn mọ́ wọn nínú ọ̀nà tí wọ́n gbà yan olùdíje fún ipò ààrẹ ní ẹgbẹ́ òṣèlú PDP ní ìgbà yẹn. Wọ́n dẹ̀ lọ, wọ́n pawọ́pọ̀ sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tí APC ṣe wọlé ní 2015.
Wọlé.
And àgbàdì ṣe ń sọ̀rọ̀ náà báyìí, ẹgbẹ́ òṣèlú APC ló ṣì wà ń bẹ̀. So màá fẹ́ kán tún padà torí pé tó bá bá ìtàn yẹ kó bá àrọ́bá.
Yóò bá àrọ́bá, bẹ́ẹ̀ ni.
Àrọ́bá ní bàbá ìtàn.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò tún gbọ́dọ̀ gbà kí àtúnṣe ṣẹlẹ̀ ní 2015 kó tún padà tún ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ mọ́.
Ni mo ṣe ń bẹ àwọn àgbà tó wà ní ẹgbẹ́ PDP kó gbìyànjú kán ṣe àtúnṣe. Ìdí tí mo ṣe sọ lẹ́ni pé tá a bá dìbò yìí tán, tí ẹgbẹ́ kan tó bá lulẹ̀, à á mọ̀ wípé ìbò ni àwọn èèyàn ní ò fẹ́ wọn. Wọn ò ní sọ wípé bóyá nítorí pé gómìnà kan ò ṣe tiwa, gómìnà kan ṣe tiwa. Kí èròǹgbà àwọn ará ìlú kó lè wá sí ìmúṣẹ, kó lè hàn lójú gbogbo ayé pé ibi tí gbogbo Nàìjíríà ń lọ lélẹ́yìí. So mo bẹ̀ wọ́n kó ṣe àtúnṣe. Àsìkò yẹn, àsìkò símọ́ o, kò sí mọ́ rárá, ó kéré púpọ̀. Inú dẹ̀ dùn, wọ́n sọ pé wọ́n ní wọ́n rọ́ọ̀kún nípa ètò ìpolongo ìbò wọn, wọ́n fẹ́ ṣàtúnṣe.
Àbí?
Àbóyá lánàá, àwọn gómìnà márùn-ún náà wọ́n ti lọ sí orílẹ̀-èdè Spain. Wọ́n náà fẹ́ lọ ṣe ìpàdé láti wo kí làwọn fẹ́ ṣe, èmi wo làwọn fẹ́ rìn, torí òṣèlú ọ̀nà kò dúró dẹni kankan. So èmi bẹ̀ wọ́n kó ṣàtúnṣe nǹkan tó wọ́n kan lè ṣe. Àsìkò sì wà. Èyí tí wọ́n sọ pé kò sí, àwọn ti ṣe eléyìí ná, pé àti kò jẹ́bọ olóòṣà lọ́wọ́.
Ó wá kú bàbá ẹni tí ó bọ.
Lóṣèlú ó lè má rí bẹ́ẹ̀ o, ó lè má rí bẹ́ẹ̀. And mo dẹ̀ sílẹ̀ torí pé ìlú orílẹ̀-èdè yìí ti gbogbo wa ni.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ fẹ́ ìjọba àlàáfíà, a fẹ́ ìjọba ìtẹ̀síwájú, a fẹ́ ìjọba tí gbogbo wa tá lè sọ pé ìjọba wa lélẹ́yìí. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ bá mi, ẹ bá mi.
Èmi tiẹ̀ fẹ́ bèrè ní apá ibi pé ní ìwòye tiyín, ṣé ẹ rò pé àwọn gómìnà márùn-ún yìí pé wọ́n lè kọ ẹ̀yìn sí ẹgbẹ́ òṣèlú PDP?
Wọn ò tó bẹ́ẹ̀. Tó bá ṣe wọn á jẹ yẹn, wọn ń ṣu. Wọ́n á jẹ wọn. Ìdílé lélẹ́yìí o. Síwájú àsìkò yìí, wọ́n ti gbé ọmọ oyè fún gbogbo ààyè tó wà nínú ètò ìṣèjọba. Fún àpẹẹrẹ, wọ́n ti gbé ọmọ oyè fún House of Assembly, wọ́n ti gbé ọmọ oyè fún House of Reps, wọ́n ti gbé ọmọ oyè fún Senate. Ààrẹ nìkan ni wọ́n bá ní issue, ni wọ́n bá ní ẹjọ́. Lọ́dẹ̀dẹ̀ yìí ni wọ́n ti wà lójú, wọ́n ní ojú agbamiládé kólóbèlè móbèlè. Ibi tán dé ìwọ̀n tó bẹ́ẹ̀ kan sọ wípé àwọn kò lẹ́gbẹ́ PDP.
Torí yóò kan àwọn tó kù.
yóò kan Àwọn tó kù. Gómìnà Wike, ó fẹ́ lọ, ó fẹ́ fọmọ oyè sórí oyè kó tó lọ. Tó bá sọ pé òun kúrò ńbẹ̀, òun ṣe gẹ̀rẹ̀, táwọn yẹn sọ pé àtẹ̀lé wa gba o, ibi tá a fẹ́ tún dìbò wa sí lélẹ́yìí o, ẹgbẹ́ òṣèlú APC lè wọlé ńbẹ̀. Táwọn náà la kàkà pé a fẹ́ gbàjọba ẹ̀ lọ́wọ́ ẹ̀, torí pé gbogbo gómìnà tó sọ pé àwọn ò gba nǹkan tí ẹgbẹ́ PDP ṣe ní national, àwọn náà ní challenges náà nílé. Bẹ́ẹ̀ kọ́ ló rọrùn o. Èmi ò rí nírí pé wọ́n lè fi ẹgbẹ́ wọn sílẹ̀, ṣùgbọ́n wọ́n lè nìkan tí wọ́n máa pè ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tí wọ́n bá fẹ́ fún ní
tí wọ́n fẹ́ fọwọ́sowọ́pọ̀.
Fọwọ́sowọ́pọ̀ fún ipò ààrẹ.
nǹkan tí mo fẹ́ béèrè Wípé ṣé ó ṣeé ṣe kí wọ́n lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú míì?
Dáadáa. Wọ́n pè nǹkan nìkan lẹ́yìn alliance, ìbáṣepọ̀, pé nípò ààrẹ o, àmì àkọwọ́ tiẹ̀ lẹ́yìn.
Tọ̀, àmọ́ àwọn yòókù
nípò tó kù o, kọ́wọ́ ti wà lẹ́yìn.
Ṣé ẹ̀hún kò wá tẹ̀ ní kó bá wọn ní ẹgbẹ́ òṣèlú titi wọn gangan tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú mi, láì ṣe pé ẹni wọn ò ní olùdíje ní ẹgbẹ́ òṣèlú titi wọn?
Ṣé mọ̀ wípé inú ẹgbẹ́ òṣèlú kan báyìí, wọ́n mọ̀ ní ẹni tí ó ń dupò sí bóyá ilé ìgbìmọ̀ aṣòfin.
wọ́n wà.
Ṣé wọ́n sọ wípé tọ̀, ilé ìgbìmọ̀ aṣòfin, ìwọ ẹgbẹ́ òṣèlú hátà ti tì ọ́ lẹ́yìn o, ìwọ ó wà tí wà lẹ́yìn nínú ilé ìgbìmọ̀ aṣòfin, àbí bò ni wọ́n ṣe ṣe?
Bẹ́ẹ̀ni, wọ́n á jókòó, wọ́n á sọ àti fẹ́ afẹ́ tí, torí pé àwọn kankan wà. Fún àpẹẹrẹ báyìí, á ṣòro púpọ̀ fẹ́gbẹ́ òṣèlú Labour Party láti lè ní ìbò tá ní kìmí láwọn ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀, àfi tá a bá kàn tara wa jẹ lóko.
Àfi tó bá ń tanra wa jẹ lóko. Ṣùgbọ́n ká tẹ̀ fìyẹn lẹ̀ di ọjọ́ ìbò. Ní nǹkan ibi tó wà báyìí, wọ́n á bá àwọn ẹgbẹ́ yìí ṣe ìpàdé, wọ́n á wọ ẹgbẹ́ tí ó fẹsẹ̀ múlẹ̀ ní state wọn. Fàpẹẹrẹ báyìí, ní apá òkè ọya báyìí, ó lè ṣe NNPP ló fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀. Lápá òkè ọya kejì, ó lè ṣe SDP ló fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀. Lápá òkè ọya kẹta, ṣe pé mẹ́ta ni òkè ọya pín sí, kẹta, ó lè ṣe Labour Party ló fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀, ó lè ṣe APC. Wọ́n á jọ jókòó pé lọ́dọ̀ tiẹ̀ governor Ortom, lọ́dọ̀ ẹ o, NNP ló fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀. Báwọn aláṣẹ NNPP di sọ̀rọ̀ wípé fún ipò ààrẹ, a ó fọwọ́sowọ́pọ̀ láti dìbò fún olùdíje wọn Lọ́dọ̀ yín.
lọ́dọ̀ yín.
Ṣùgbọ́n fún ipò Senate àti rep, wọ́n á tẹ̀ fún àwọn tí ẹgbẹ́ ọ̀dọ́ tèmi. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ ètò yìí láti máa ṣe ìpolongo papọ̀, láti máa ṣe fáwọn èèyàn pé ní president o, ibi lẹ máa tẹ̀ sí, ní eléyìí o, ibi lẹ máa tẹ̀ sí. Ṣùgbọ́n ẹ má gbàgbé level education àwọn èèyàn wa, ó lè affect kìíní, ṣùgbọ́n olóṣèlú mọ̀ bọ́n ṣe ń ṣe é. Lápọ̀dọ̀ wa ń bí, ó ṣe kó má fún wa ní ìṣòro tó le púpọ̀ jù, torí a ti mọ̀ pé PDP umbrella ni, àti APC a ti mọ̀ pé ìgbálẹ̀ ni, Labour Party mọ̀ pé ìyá bàbá àtọmọ ni.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn láàfin máa sọ pé ẹgbẹ́ ọlọ́wọ́ ni kẹ́ ẹ dín fún o, ẹgbẹ́ ọlọ́mbrẹ́là ni kẹ́ ẹ tẹ̀ sí o, ẹgbẹ́ ìyá bàbá àtọmọ ni kẹ́ ẹ tẹ̀ sí o. Àti ẹ̀ wá lè lọ print ẹ̀dà ya àwọn tá ń sọ yìí, tá a máa wá pín bí tọrọ fọ́nkálé. So a máa fi sùn, a máa fi jí, so that a lè mọ̀ dáadáa síwájú ọjọ́ ìdìbò.
Kò wá ní fa, ṣé irú ilé wà ní fa dàrúdàpọ̀ ní inú ẹgbẹ́ òṣèlú wọn?
Torí wípé Nígbà tí ẹ bá wá sínú ẹgbẹ́ ti tèmi, tẹ́ ní kí n yọ̀ǹda ààrẹ fún yín, àwọn tí wọ́n wá wà ní inú ẹgbẹ́ òṣèlú titi yín tí wọ́n fẹ́ dipò sí bóyá senate o, wọ́n dẹ̀ fẹ́ dipò sí senate nínú ẹgbẹ́ ti tèmi náà, ẹ wá sọ pé kí n wá fún yín ní senate, ṣé àwọn tó wà nínú ẹgbẹ́ ti tèmi, bó ni yóò ṣe rí lára titi wọn?
Ṣe mọ̀ pé àtijọ́ máa mọ̀ wípé láwọn ibi tó ti ní ká fún wọn ní àwọn ipò táwa ń díje fún yẹn, a ti mọ̀ pé ó ṣeé ṣe ká má lè wọlé ńbẹ̀. Olóṣèlú máa ń mọ̀ o pé lágbègbè yìí kò dájú pé mo lè wọlé ńbẹ̀. Olóṣèlú máa ń mọ̀, ṣùgbọ́n olóṣèlú a kì í gbà pé tán àgbà tó bá tó tán.
Bẹ́ẹ̀ ni.
So fún ìdí kálukú mọ̀ pé ní state yẹn, èmi àti ẹ mọ̀ pé ẹgbẹ́ party A kò fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀ dáadáa.
Níbẹ̀.
Àjọ mọ̀, so gbọ́dọ̀ bá ti jọ mọ̀ bẹ́ẹ̀ yẹn, má yẹ ká bá wọn jiyàn. So àpèrè àwọlé ni pé kí ló fẹ́, ṣó fẹ́ ká rẹ̀ ẹ́ wọlé àbí kí gbogbo ayọ̀ lose papọ̀? Àjọ wò ó, àgbèwò ọ̀gá, mo lè bínú, àáfà ẹ̀ mọ́ra. Àwọn tẹ́ wọ́n bá ti wọlé bíi senator o, tí mo fẹ́ step down fún ẹ as a candidate party mi ó, kí ló fẹ́ fún mi?
Tó.
Ok, tí mo fẹ́ fún ẹ ni pé mi ò lè fún ẹ lówó ni ẹ, ṣùgbọ́n àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ, n bá fẹ́ yan àwọn olùbáṣiṣẹ́ 10, màá fún ẹ ní mẹ́rin. Tí n bá ní iṣẹ́ tí wọ́n fẹ́ wá sí constituency wa, tó bá ní contractors, màá fún wọn níye báyìí. So àwọn nǹkan yẹn àti máa so èmi náà mú kàdé ní olókùn gbogbo àwọn tó ń tẹ̀lé mi náà, wọ́n pàdánù, wọn pòfo.
wọn bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí ààrẹ tí àdẹjọ sọ pé àsọpọ̀ tó bá wọlé, ó ní ètò náà tẹ́ tó máa ṣe fún wa náà pé ààrẹ wọlé, kí lẹ fẹ́ fún wa? Ok, àá fún yín ní mínísítà méjì, àá fún yín ní mínísítà mẹ́rin, ẹ kó àwọn èèyàn wá kan wà ń bẹ̀.
Látọ̀dọ̀ yín.
Torí òṣèlú is give and take, mú kí n mú ni.
Gbà ní.
Ṣé àwọn olóṣèlú, àwọn olóṣèlú láti lè gbẹ̀rí wọn jẹ́ jù, torí àgbo àwọn olóṣèlú wa, ìkan náà ni gbogbo wọn. Àwọn tó wà ní Labour Party, inú PDP náà ti kúrò, inú APC náà ti kúrò. Àwọn tó wà ní PDP, inú APC náà ti kúrò, Labour Party náà jọ ọjọ́ form ẹ̀. Àwọn tó wà ní APC, PDP náà ti kúrò. Ẹ rí i pé kan náà ní gbogbo wọn. Ló jẹ́ pé tó bá sọ pé à mi ì ṣe Labour Party mọ́lé ni, mo ti padà sí APC o, ó rọ̀ wọ́n lọ́rùn, torí pé they are one. And tó dẹ̀ tún fà á ni pé òṣèlú Nàìjíríà, a ṣe lórí principle, a ṣe lórí ideology. Ìlú òyìnbó báyìí, irú United Kingdom báyìí, wọ́n ní Labour Party, wọ́n ní Conservative. Wọn kálukú ti mọ ibi tó belong sí. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá ti wà lójú kan yẹn, wọn kì í sábà ń kúrò ńbẹ̀. Ní Amẹ́ríkà, wọ́n ní Republican, wọ́n ní Democrats. Wọ́n bá ti wà lójú kan yẹn, wọn ń sábà, torí òṣèlú tiwọn ó ní nǹkan tí ó fẹ́ tó rọ̀gbọ̀kún lé lórí, tí wọ́n ní nǹkan tó rọ̀gbọ̀kún lé lórí. Ní tí PDP ń sọ náà ní APC ń sọ, tí Labour náà ò yàtọ̀. Ṣùgbọ́n èèyàn lèmi bá ní káwọn èèyàn wá wò.
Tọ̀, èèyàn ni kí wọ́n wò kí wọ́n Torí pé ẹgbẹ́ òṣèlú Bákan náà ni.
Èèyàn ní ká wò. Ìkan náà ni.
Èmi wá tiẹ̀ wá fẹ́ béèrè wípé ṣé gbogbo wàhálà tí wọ́n ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí, ṣé inú ẹgbẹ́ òṣèlú PDP nìkan ní ti ń ṣẹlẹ̀, àbí àwọn ẹgbẹ́ òṣèlú tó kù náà kùdìẹ̀kudiẹ wà láàrin wọn?
Ẹ mú mẹ́nu balẹ̀ kan wípé gbogbo ẹgbẹ́ ló ti máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ní èyí tó yẹ pé ó lágbára tó kan tẹrú tọmọ àti orílẹ̀-èdè lápapọ̀, inú ẹgbẹ́ òṣèlú APC and PDP ló ti ń ṣẹlẹ̀. Mo dẹ̀ sọ mo nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n sọ̀rọ̀ pé wọ́n gbé àwọn ẹlẹ́sìn kan náà méjì Tira wọn.
tira wọn.
Ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n gbọ́n ẹ̀yà kan ni ó ló ń gba gbogbo ipò tó dáa tó dáa nínú ẹgbẹ́.
Ẹ̀yà kan
Wọ́n sọ náà wípé ìkan dáa jù kan lọ. Ẹni pé ariwo ti ẹgbẹ́ òṣèlú APC ò tẹ gbogbo ara pọ̀ mọ́. Bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ láriwo lọ́gẹ̀ẹ́, gbogbo àwọn olùṣọ́ àgùntàn, gbogbo àwọn olùdarí ìjọ wọn ní láyé o, láyé o, gbogbo ariwo yẹn kò tún sí mọ́. Ó ti lọlẹ̀ torí wọ́n tún jókòó, wọ́n wò náà wípé ṣá yàtọ̀ síra ni. A yàtọ̀ síra torí pé ẹni tó ń ṣe mùsùlùmí náà, tẹ́ bá di Sunday, ẹ rí ní chọ́ọ̀chì. Ẹni tó ń ṣe Kìrìsìtẹ́nì náà, tó bá dìgbà tó ń ṣe kómọ, tó ń ṣe ìkọ́mọ jáde, tó ń ṣe, ẹ̀ẹ́rí ń bẹ̀. Kí wàá la wá ń fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn fa? Wọ́n tẹ̀ wá tún rí i pé náà láàrin ẹbí, láàrin ilé kan, gbogbo wa kì í ṣe nǹkan kan náà. Mùsùlùmí wà ń bí, Kìrìsìtẹ́nì wà, tó bá dẹ̀ ń ṣọdún Kérésìmesì àjọjẹ́, tó bá ń ṣe léyà. So wọ́n rí i pé ìyẹn nǹkan tí a lè fojú fò ní. Àti pé ẹni tó jẹ́ olùdíje fún ipò ẹlẹ́gbẹ́ òṣèlú APC tí ó jẹ́ Muslim, tó gbé Muslim nínú ilé ẹ̀, ìyàwó ẹ̀ pásítọ̀ ni. Àwọn ọmọ ẹ̀ gbogbo Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n wá wò wípé àìwà tó dẹ̀ ń wù kò wá bí mùsùlùmí tẹ́lẹ̀ sọ pé à mùsùlùmí ilé yìí o, pàmí kú sórí bẹ́ńbẹ́ ni. Tá bá wò náà pé tá bá gbé sí ẹ̀gbẹ́ àwọn tá a tiẹ̀ ń pè ní Kìrìsìtẹ́nì gan, tó fi yàtọ̀ sí wọn gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀ ni. Ẹ̀ tó dẹ̀ jẹ́ gbákejì tó jẹ́ tó náà jẹ́ mùsùlùmí náà pé ó wá láti Borno, former governor Borno ni, ìtú tó pa ní Borno fún àwọn Christians tó wà ń bẹ̀, kò sí Christian governors àbí Christian tó ṣe tó bẹ́ẹ̀. Wọ́n wá wò ó pé a kàn ń fi ọ̀rọ̀ ẹ̀sìn, kò yẹ ká wá lo ọ̀rọ̀ ẹ̀sìn fún wọn ló jẹ́ kí ọ̀rọ̀. So níwòye tèmi, gbogbo ẹgbẹ́ ló ní tiẹ̀, ṣùgbọ́n ìkan ó lágbára jù kan lọ, ó lágbára jù jura wọn lọ.
Tó ẹ nígbà tí ọ̀rọ̀ wa ti rí bó ṣe rí yìí, torí pé wọ́n ti sọ fún mi pé ká ṣe ní kánmọ́kóbó, ẹ ní ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ ẹ bá ń gba àwọn aráalé ní ìmọ̀ràn lápapọ̀ bí a ṣe ń súnmọ́ ètò ìdìbò báyìí.
Má bẹ̀ àwọn èèyàn wa náà ni wípé ojú alákànfin ń ṣọ́rí. Má dẹ̀ fọkọ mi dá ọ̀nà ọjọ́ kan là ń kọ́. Kó kálukú wa ká lajú wálẹ̀, ká la etí wálẹ̀, ká dẹ̀ mi rí i pé à ń tẹ̀lé gbogbo bí nǹkan bá ṣe ń lọ. Ká dẹ̀ gbìyànjú ká dìbò fún ẹni tí ọkàn wa bá yàn tá a mú orílẹ̀-èdè lọ sí ilẹ̀ ìlérí, ilẹ̀ ayọ̀.
Ẹ̀yin ará ilé, nǹkan méjì tí wọ́n sọ, ká lajú, ká latí, kò ń ṣe pé bóyá á lajú á wà di etí wa, àbí á di etí á wà lajú wa. Méjèèjì gangan ni a nílò láti fi sí inú ìṣe báyìí. A dúpẹ́ àlejò wa, inú wa dùn pé a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Ilé àtọ̀nà yín kò ní bàjẹ́, Ọlọ́run ò sì ní gbóhùn lẹ́nu yín láṣẹ Èdùmàrè. A lérò pé tá a bá pè yín jọ́ mi, ẹ̀ jẹ́ wa.
Kí ló ṣe bí tí mi ò wá?
Nǹkan kò tiẹ̀ ní ṣe yín láṣẹ.
Wọ́n ṣàlejò wa mọ́, àwọn náà ti dára.
Bẹ́ẹ̀ ni.
Ewé ti pẹ́ lára ọṣẹ.
Bẹ́ẹ̀ ni, ó ti dọṣẹ. Ẹ ṣeun. Ẹ̀yin ará lé, ó kúkú ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ kí ni ó fáfò jẹ́ àkókò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rẹ́ ọjọ́ tí ń lọ, wọ́n ti sọ pé ká ṣe ní kánmọ́ kóbó. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lónìí títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yìí, ètò wa. Olúwaṣeyìfúnmi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Èmi ẹ̀ mọ̀ sọ ní gbogbo ìgbà wípé àtúrí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sì ní kọ̀ kólódùmarè mọ́kọ́ àtúrí wa. Ẹ jẹ́ kí atọ́kùn kejì náà dágbére fún yín.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àlejò. Àlejò wa kúkú ti sọ wípé ẹni tí ọkàn wa bá yàn, òun ni kí a dìbò fún. Ẹ má jẹ́ kí a dìbò yan ẹnìkan torí bóyá 2,000 àbí 5,000, torí ọdún 4 yìí, Ọlọ́run kúkú ní jẹ́ ká jìyà ọdún 4 láṣẹ Èdùmàrè. Ẹ títí di ọjọ́ míì tí a tún fi máa pàdé, mò ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Èmi náà ni olólùfẹ́ yín, Peace Olúwanífẹ̀mí ọmọ Akínọlá.
Tó àti èmi pẹ̀lú Peace ọmọ Akínọlá àtàlejò wa là ń dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ Ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Ajíláyọ̀, gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
pé oore ọ̀fẹ́ ilé À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ ará ilẹ̀ ara máa.
Kí ẹ wà Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.